Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa tá à ń ṣe àìmọ́ wa.
Ọ̀rọ̀ wa lónìí.
Allah.
Òjò ní jẹ́ káwọn èèyàn wọn lè wá púpọ̀ lónìí. Àwa la wù pé gbàtà ṣe ń jẹjọ àtúgbọ̀dọ̀ mọ́jòkó lónìí gbàtà òjò náà ti wá wọ́.
Allah.
Ọ̀rọ̀ ìrọ̀lẹ́ ayé la fẹ́ sọ.
Allahu akbar.
Ìrọ̀lẹ́ ayé. Ẹ rí i pé ní Al-Qur'an Ọlọ́run náà ń wí báyìí. أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والعصر.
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 إن الإنسان لفي خسر.
إن الإنسان لفي خسر.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ọ̀rọ̀ ọ̀rọ̀lẹ́ ayé la fẹ́ sọ. Ọlọ́run wal asri. Òun búra.
والعصر.
Òun Ọlọ́run òun búra pẹ̀lú ìrọ̀lẹ́ ẹgbà. Innal insana, dájúdájú èèyàn.
إن الإنسان لفي خسر.
Ẹ sì dákẹ́ jẹ̀ mọ́.
إن الإنسان لفي خسر.
Innal insana lafi khusri. Ọ̀ya.
إن الإنسان لفي خسر.
Ọlọ́run dájúdájú èèyàn wà ní òfò yọ́nà. Básìkò náà bá dé, Ọlọ́run wá kílíà rẹ̀. Ọwọ́ ni illal ladina amanu.
إلا الذين آمنوا.
Illal ladina amanu.
إلا الذين آمنوا.
Ẹ̀rí Ọlọ́run láwọn tí ò ní wà pẹ̀lú wọn, àwọn tí ò ní wà pẹ̀lú àwọn olòfò bírọ̀lẹ́ ìgbà náà bá dé, illal ladina amanu. Àyàfà àwọn tí wọ́n gba ìmí Ọlọ́run ọba gbọ́, wọ́n wá gbà mí gbọ́ pẹ̀lú gbogbo nǹkan fi gbà mí gbọ́. Bí bá mú dáadáa wá, ọkàn wọn gbà kémi ni. Báburú bá ṣẹlẹ̀ sí wọn, ọkàn wọn gbà kémi ni. Bí bá pa wọ́n lẹ́rìn-ín àbí mo pa wọ́n lẹ́kún, wọ́n gbà kémi Ọlọ́run. Illal ladina amanu wa amilu salihati ẹ̀kẹ́.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Nígbà wọn gbàgbọ́ báwọn tán, wa amilu salihati, wa amilu salihati.
صالحات.
Wọ́n wá ń ṣe gbogbo tó dáa, wọ́n ṣiṣẹ́ dáadáa, wọ́n rìnrìn dáadáa, wọ́n hùwà dáadáa, wọ́n ń sọ̀rọ̀ rí, àníyàn wọn àníyàn rí ni. Illal ladina amanu wa amilu salihati.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Wọ́n wá ń ṣiṣẹ́ rẹ̀, wọ́n hùwà rẹ̀, wọ́n ṣe dáadáa.
Àníyàn rẹ̀ òun ní bẹ pẹ̀lú wọn. Ẹ̀wù kan tẹ́lẹ̀ bọ́lá òun kílíà rẹ̀ pé bírọ̀ lẹ́gbàá ní bá dé, àwọn èèyàn wà ní òfò, àmọ́ àwọn wo ni ò ní síbẹ̀? Àwa nù.
إلا الذين آمنوا وعملوا الصالحات. إلا الذين آمنوا وعملوا الصالحات.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Bí wọ́n bá sì sọ̀rọ̀ àwọn tá a wí, òdodo ni wọ́n sọ, wọ́n á sì sọ̀rọ̀ wọn pẹ̀lú sùúrù.
الله.
Àwọn tó bẹ̀rẹ̀ Ọlọ́run kílẹ̀ àti òde síbẹ̀, ẹ wá máa gbọ́ báyìí.
قد جاءت آخر الزمان.
Ìrọ̀lẹ́ ayé ti dé.
نعيش الناس فيها كالفرعون.
Ìrọ̀lẹ́ ìgbà tá a wí dá lórí yìí, àwọn èèyàn ń sẹ̀mí nírọ̀lẹ́ náà bá ti wà nú ẹ̀ yìí, wọ́n wá ń sẹ̀mí gẹ́gẹ́ bí fìrìhàwù náà.
وحرموا ما أهل الله.
Gbogbo ntọ́lọ̀ ń ṣe, ntọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́, wọ́n sì ń ṣe léwọ̀.
وحللوا ما حرم الله.
Ntọ́lọ̀ ń sì ṣe léwọ̀, wọ́n ń ṣe lẹ́tọ̀ọ́. Ntọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́, wọ́n ń ṣe léwọ̀.
وباعوا الآخرة بالدنيا.
Kí ló wí?
وباعوا الآخرة بالدنيا.
Wọ́n wá ta alikiyama wọn, wọ́n fi ra ayé.
وأن عذاب الدنيا
Àmọ́ ìyáálé ayé tá a wà ń bẹ̀ yìí.
يزول يوما وينقطع.
Yazulu yawman, bó ti wù kí ẹ̀ tó fún yẹn nínú ayé, yazulu yawman, yóò yẹ lọ́jọ́ kan, wọ́n yẹ kàtì, yóò sì tán. Ó sùn lọ́nà.
وعذاب الآخرة.
Àmọ́ ìyà ọjọ́ àlìkìyàmọ̀ ọjọ́ kan yìí.
لا يزول أبدا ولا ينقطع.
La yazulu abadan wala yanqati.
لا يزول أبدا ولا ينقطع.
Abadan wọn náà wò ó rí kwálífù gbọdọ̀ wá wájú ẹ̀ níwájú dáàlì.
أكرمك الله.
Fatia tó pọ̀, farabalẹ̀, fatia tí ènì sí ni wá wí kí n gbọ́.
لا يزول أبدا
Kí ló wá wò tẹ́ tẹ́lẹ̀?
ولا ينقطع.
Ṣé tó o bá ká àwọn ọmọ bó ti ra wí fún wọn nù táwọn máa wí wí lọ́rọ̀ yìí.
أكرمك الله.
La yazulu abadan wala yanqati'u.
وعذاب الآخرة لا يزول أبدا ولا ينقطع.
Àfẹ́ ẹlẹ́gẹ́, ìyá ayé ọ̀tán yóò sì yẹ lọ, àmọ́ yẹ ọjọ́ àlùkìyàmà ó òun ò ní yẹ, kò sì ní tán. Ibn Abbas, bàbá àtọmọ, ọlọ́mọba yọ́nú sí wọn.
قال أن النبي قال.
Ibn Abbas, ọ̀tọ̀ ni Ibn Abbas gbà wáyé gan. Sẹ́ni pé Ibn Abbas àbí ọ̀kan bẹ Ibrahim ọmọ Àdìámà, ọ̀tọ̀ ló Ibn Abbas ni òun là Nábì ṣàdúrà fún. Ànábì ṣàdúrà fún Ibn Abbas púpọ̀. Ànábì ṣàdúrà fún gan. Ó ọlọmọsà gbàdúrà tiwa náà Ọlọ́run.
آمين.
آمين.
Tọ́ ìrọ̀lẹ́ ayé òun la fẹ́ gbọ́ yìí.
قال أن النبي قال.
Ibrahim tiri àná Muhammad lọ́sàn-án tẹ́ fẹ́ gbọ́ yìí.
لما حج حجة الوداع.
Nígbà tá Ànábì ṣe ájì ìdágbére ẹ̀rí.
Hajjatul Wadaa, hajj dágbére.
أمسك بيده خلقه الكعبة.
Khamsata biyadi khilqa.
بيده كعبة.
Anabi bá gba aṣọ tí ń bẹ lára Kaaba.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni a bá lọ bá ẹ̀rí aṣọ wà lára ẹ̀, aṣọ dúdú. Ọjọ́ tá a bá gun Àràfá pé ọ̀la Àràfá o, yẹ wà wọ̀ funfun gbòò. Àmọ́ bẹ́ẹ̀ níbẹ̀ nísìnyí, aṣọ dúdú níbẹ̀ lára ẹ̀ báyìí. Anabi wa kú aṣọ ní sókè.
وهزها.
Wàhálà wàhálà abubakar.
Akramakum.
Wàhálà bá anabi gbà sọ, anabi wa gbà sọ báyìí.
وبكى بكاء شديدا.
Wọ́n bá kàrà shadida.
وبكى بكاء شديدا.
Wọ́n bá kàrà bukaan shadidan. Anabi wa sunkún bukaan shadidan, ẹkún tó le anabi tó sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa sunkún.
فقال أبو بكر الصديق.
Abubakar Sidiku pẹlẹgbẹ anabi, ọwọ́ àwọn anabi oní kí ló wá wí?
مما بكاؤك يا رسول الله؟
Àfẹlẹgẹ ọwọ́ àwọn anabi báyìí, kí ni tí ń pa ọ́ lẹ́kùn ìwà ní Muhammad?
فقال النبي كيف لا أبكي؟
Anabi ni wa Abubakar, bóun ni tèmi sunkún.
وهذه آخر حجة.
Ìwọ Abubakar, ìgbẹ̀yìn ájì mi láyé ni.
لا أهج بعدها.
La ahujju ba'daha.
لا أهج بعدها.
Ìwọ Abubakar, èyí ṣe tèmi sunkún, ìgbẹ̀yìn ájì mi ní í ṣe yìí. La ahujju ba'daha, ètò ní ṣe ájì mi mọ́ lẹ́yìn eléyìí.
وأبكاني فراق الكعبة.
Ìdí pàmílẹ̀kùn òun ni firaqul Kaaba, òun yà tí ó ya èmi àti Kaaba báyìí.
وتوديع المسلمين.
Àti dídágbére ìkànnì fáwọn mùsùlùmí.
ثم قال النبي.
Lẹ́yìn náà Ànábì wa sọ̀rọ̀ báyìí.
ليبلغ الحاضر الغائب.
Ànábì ní yuballighu hadira al-ghaiba, kẹ́lẹ́ bá jíṣẹ́ fún ẹ̀yin tẹ́ bá ẹ̀ jíṣẹ́ fáwọn tí ẹ̀ wá lọ́dún yìí.
إن مثلكم بعد فراقي.
Dájúdájú àpèjúwe yín lẹ́yìn ìgbà tí ìbí Ànábì bá lọ tán tí mo pẹ̀yìn dà.
كمثل ورق بلا شوك.
Kamathali waraqin bila shawkin, àpèjúwe yín ẹ̀yin àlùmọ́ mi yóò wá dà gẹ́gẹ́ bí ewé kan bila shawkin tí ò ní ìkúnlá.
إلى 700 سنة.
Ẹ wà bẹ́ẹ̀ ila sab'i mi'ati sana, 700 ọdún lẹ fi wà bẹ́ẹ̀, ewé kọ̀ wá ní lẹ́kùn kankan la, yóò plain, kò ní sí kankan la rẹ̀.
هو إسلامكم كامل.
Bọ́ọ̀bá ní wúwà ìsìláàmù kún.
أكرمك الله.
Ìsìlówìnì bẹ́ẹ̀ ni sùnkún ní bẹ́ẹ̀ lórí sí àyè bẹ́ẹ̀ kọ́ ni.
أكرمك الله.
Wá wí dáadáa.
هو إسلامكم كامل.
Ìsìláàmù yóò mọ̀ pé gbà.
ثم تكون أمتي ورقا وشوكا.
Lẹ́yìn 700 ọdún bá pé, 700 years, bóun bá wá pé tán, ẹ̀yà lè ń bá mi, àrẹ́bí sọ pẹ̀lú omi ojú ni o.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yà lè ń bá mi, ẹ mà wá jẹ ewé àti ẹ̀gún.
إلى تمام 1000 سنة.
Títí 300 ọdún ẹ máa jẹ ewé àtẹ̀gùn ẹ papọ̀, yóò fi wá pé 1000 ọdún kan.
وبعد ذلك.
Lẹ́yìn èyí ni.
ثم تكون أمتي شوكا بلا ورق.
Nígbà bá tó wáyà ẹ̀rí 1000 ọdún pé èmi ànábì ti lọ́ọ́ tèmi o. Ẹ̀yà lè wúmọ̀ mi ẹ̀tùmọ̀ wá jẹ́ ẹ̀gún lásán kò ní léwé.
فلا ترى فيهم إلا سلطانا جائرا.
Àwọn adérí kankan nù yín tayọ kẹ́ mọ̀ pé ọlọ́lá ni ọlọ́lá wọn wà jẹ́ kíni òkì yóò wá jẹ́ ẹ òun jàmbá èèyàn. Àwọn ọba ayé òun jàmbá ni wọ́n máa jẹ́, olówó ayé òun jàmbá wọ́n máa jẹ́, ọlọ́lá ayé òun jàmbá ni wọ́n máa jẹ́, wọ́n máa jẹ́ kìkì jàmbá.
Allah.
أو غنيا بخيلا.
Ẹ máa lówó nu yín, ahun ni wọ́n jẹ́. Ṣé kò rí bẹ́ẹ̀ nísìnyí? Nígbà fi ẹ̀jẹ̀ sínétọ̀ táwọn èèyàn nara wọn tí wọ́n bẹ́ wulẹ̀ tí wọ́n jó kí títì pé ó tó gẹ́, ó tó gẹ́. Ọwọ́ àti sínétọ̀ òun tó ń gbà wọ́n ló tó gẹ́. Nítorí kọ̀ọ̀kan wá gbé wa òun ni pé ẹ máa ṣe ẹ̀gẹ́. Ọmọ tí yín mélòó ni wọ́n bẹ́ ń di ẹ̀gẹ́?
Allah.
Pé kí wọ́n máa yan gàárì. Àwọn aṣọ àmọ̀ yóò yà wọ́n kó wọn dà sí díàrú. Ìyàwó tiẹ̀ ṣe yan gàárì ni. Àmọ́ tiẹ̀ mú díà ṣe bẹ́ẹ̀ láàrin àwọn ìyá ti yan gàárì. Àmọ́ ìgbà tó sì gbà ayé àwọn ìyá tó bá sọ wọ́n tó ń jó àdúgbò o, wọ́n ní àmọ́ ọmọ yẹn gàárì o. Ayé ọ̀wà kú gẹ́gẹ́gẹ́ bólówó, àmọ́ àwọn ni wọ́n yà.
أو عالما راغبا في المال.
Ayé òtún kú gẹ́gẹ́gẹ́ fáwọn tani àlìmọ́ àwọn onímọ̀ tó a ti pé rọ́ọ̀gì bá ń fìlì máàlì. Gbogbo wàhálà àwọn èèyàn kan wọn níbi owó ni bẹ́ẹ̀tọ̀ wọ́n ní 250,000 yìí. Ee, wọ́n ní ìyá wa ìyá aláta ló mú wá. Wọ́n ní kí Ọlọ́run jẹ́ kí ọjọ́ ẹ̀mí ọkọ̀ wọn tún tò sí gbólé kan lọ́dún yìí. Àwọn àbá ìgbà wọ́n sì gbà ìjùà 250 million wọ́n jù sáko.
هذا الزمان الذي كنا نعذره في قول كعب وفي قول ابن مسعود.
دار بالحق مردود بأجمعه.
دار بالحق مردود بأجمعه.
السلم والباقي في غير مردود.
السلم والبغي في غير مردود.
إن دام هذا.
إن دام هذا ولم تحدث له غيره.
ولم تحدث له غير.
إن دام هذا ولم تحدث له غيره.
Farabalẹ̀. إن دام هذا ولم تحدث له غير.
إن دام هذا ولم تحدث له غير.
لم يبك ميت ولم يفرح بمولودي.
لم يبك ميت ولم يفرح بمولودي.
Ẹ wojú ọmọ ọkùnrin yìí kalẹ̀. Usman Dan Fodio.
لم يبك ميتا ولم يفرح بمولودي.
Usman Dan Fodio ọlọ́run bọ̀ alábàárìkà rẹ̀ wà níyì ọlọ́run òun lọ́kọ̀ọ́rin yìí kalẹ̀.
هذا الزمان الذي كنا نعاشره.
Ìkà ò lè ká bẹ́ẹ̀.
في قول كعب وفي قول ابن مسعود. في قول كعب وفي قول ابن مسعود.
Ọlọ́jẹ̀.
وكم من عالم.
Kí ni yẹn súnmọ́ ẹlẹ́nu púpọ̀ ń gbọ́.
أو عالما راغبا في المال.
Etí o tún wá kúnná ẹ̀yìn ìjọ mi òun làwọn onímọ̀ tó yẹ pé gbogbo ọ̀rẹ́ kan wọn lára owó ni.
فانظر إلى هذا القول.
Ẹ wá wo gbólóhùn àdé Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
كم من عالم قد ضلوا عن سبيله.
Ọ̀pọ̀ ní orí mímọ́ kọ́ni dọ̀lú àǹsàbílì, wọ́n ti sọnù lójú ọ̀nà wọn mímọ́, ọ̀nà mímọ́ wọ́n ti jù ú nù. Abẹ́lẹ́gẹ́ wọ́n sọnù. Ntí ó yẹ ká bá lọ́wọ́ wọn là ń bá lọ́wọ́ wọn.
وكم من جاهل قد هداه رب العالمين.
Àwọn àpọ̀nù aláìmọ̀kan tó ṣe pé qad hada Allah, Ọlọ́run wá fọ̀nà ara rẹ̀, ó fi mọ̀ aláìmọ̀kan.
وكم من شيخ
Ọ̀pọ̀ nù àwọn àfa ṣéyíkí, ọ̀pọ̀ nù àfa mi.
لا يحل أن ندعه شيخا.
Túbẹ̀ ń wí náà.
لا يحل أن ندعه شيخا.
Orí. La yahillu an nada'ahu shay'an. Ọgbọ́dọ̀ lóòkè.
لا يحل.
Yẹn lò gbogbo tó ń lò wọ́n èso.
لا يحل أن ندعه شيخا.
Ó gbìyànjú. Ọ̀pọ̀ nù ẹ̀jẹ̀ gbẹ̀ ṣe tó ti pé la yahillu an nada'ahu shay'an. Kò tọ́ sí kí wọ́n pè ṣe à ń ṣe wù àwọn dè ṣé wù tó ti mú ọtí yó. Tí wọ́n wá ń fà bọ̀ pé wọ́n káwọn tí mọ̀ ọ́ bọ̀lẹ̀ ẹ̀dá gbogbo ẹ̀ tó wà bẹ ẹ̀ka ṣẹ̀kú ọ̀yẹ́ bí táwọn ṣé wù ọ́ gbànú. Kéété ké sọ lá. À ń ṣé wù ti pọ̀ mi dé yìí. Agbada wa ń kó lẹ́sẹ̀ wọn wá bá a fà bí ọlá. Ẹlòmí ṣéwù ni wọ́n ń pè é kọ̀ wá dìsáàfù kan pè ṣéwù. La yahillu an nada'ahu Tí ọ̀tún sí kí wọ́n pè ní ṣéwù.
شيخا. ثم قال النبي.
Lẹ́yìn náà Ànábì tó wá wí báyìí.
أو عابدا مرائيا.
Kó ṣe báyìí tẹ́ ẹ̀ mọ́ yóò bọ́ Ànábì pọ̀ ní.
صلى الله عليه وسلم.
Ẹ̀hìn.
أو عابدا مرائيا.
Ìtẹ́ tó máa rí nu wá mi bá lọ tán. Ẹ tún máa ara wọn ẹlẹ́sìn Ọlọ́run. Àmọ́ ẹ̀sìn Ọlọ́run tiẹ̀ ti ń ṣe kárí mi ni. Ẹ̀kọ́ láṣẹ́lẹ̀ n ò lè dá sọ̀rọ̀ kan ní. Láti bí oṣù 3 mo ti wà hálùwà. Gbogbo ohun tá a rí bẹ́ẹ̀. Àfikọ́ wọn sàn gbogbo ẹ̀yin tẹ̀ bẹ́ẹ̀ láyé yìí. Ìwọ ńkọ́? Ìwọ tó ti gbé lọ́lọ́ ń pa fún wa táwa ní gbogbo ohun tá a rí nígbà táwa ní hálùwà. Tọ́lọ́run fi hàn wá àfikọ́ wọn sànú ẹ̀yin wọn. Ìwọ gan ni kọ́ kọ́kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́ lọ́wọ́ bá sànú rẹ ni torí òrí kankan irọ́ ni.
إذا لم يكن في الشيخ خمس فواهد.
Àfa mi.
وإلا فدجال يقود إلى الجعل. بصير بأحكام الشريعة عارف.
Ọlọ́mọsá kí àfa mi.
ويبحث في علم الحقيقة أصلي.
Ó di méjì.
يبادر للوراد بالبر والحسن.
Ajẹ́tùmọ̀ bí ẹlòmíì ò ní nǹkan márùn-ún la gbọdọ̀ rí lára èèyàn ká tó mọ̀ sọ pé sheikh nǹkan márùn-ún. Àṣeyìk. Ẹlòmíì ò lẹ́yọ̀ kan nígbà ké sẹ́wù ni òun náà ṣe dúdú àti òrí náà. Nǹkan márùn-ún tó sì ní a gbọdọ̀ rí lára èèyàn ká tó lè pé sheikh kò sí lára rẹ̀. Òun ní sìn bọ́ọ̀lẹ̀ ọ̀rọ̀ rí, òun ní bọ́ọ̀lẹ̀ ń tẹra yín mọ́lẹ̀. Òun ètò wá bínú pé àní wọn ò pè mí ṣéwù. Kí ló kẹ́ èmi Buhari pẹ̀lú ṣéwù? Àní Buhari sakala ọmọ Musa. Mo gbé ṣéwù wá ní. Ó fi kún o, ó fi kún o. Ṣé ìkúkú ní dìde ní ṣéwù níwájú Ọlọ́run? Ẹ àwọn bàbá wa alifadila atọmutọmu alimtọmutọmu alikini kan ẹ nọ́nsẹ̀nsì ni.
بصير بأحكام شريعة عارف.
ويبحث في علم الحقيقة أصلي، ومن يدعي كشفا وسرا ولاية ومشيخة يموت على سوء ختمته.
Ó ti wí tán.
أياركم الكريم.
Bismillah.
لا يحل أن ندعو شيخا.
Ibẹ̀ nínú àwọn ṣéwù wọ̀nyí tí e ṣe ṣéwù kò tọ́ sí. La yahillu an nada'a shaykhan. Ẹ̀ tí ọ̀tọ́ sí kápẹ́ ṣéwù wọn là ń pè ní ṣéwù láyé. Ẹ̀gbọ́n àti ewé àti gbogbo ẹ̀ ti papọ̀. Nígbà tí ọ̀sán dẹ́bi mọ́. Alẹ́ mi ti sọ pé tí n bá ti lọ ní tẹ́ máa rí nǹkan àwa rí náà.
ثم قال النبي.
Alẹ́ mi tó wá wí báyìí.
أو عابدا مرائيا أو فقيرا كاذبا.
Ẹ tún máa wá rí. Wọ́n ti ọ̀kadà rẹ̀, epo bẹ́ẹ̀ ní mọ́sìnì bá epo tọ́mọ mọ́sìnì mi lẹ́nu ni mo sì mú kankan jáde. Ìyàwó mi ní sìn lọ, mo sì tún kíní pẹ̀lú ATM ń wí kátikàti. Ẹlẹ́kùn ẹ̀ sàánú mi tọ́lọ̀ bá ní ẹni ẹ̀ fún mi. Kálukú wọn dáwó, wọn dáwó fún nítorí wá fún ní sínú ni. A ó fàkírà.
كاذبا.
Tálíkọ̀ ọlọ́run ti ń purọ́.
أو تاجرا فاجرا.
Ẹ tún máa wá rí àwọn oníṣòwò tó yẹ pé jìbìtì làwọn, jàmbá làwọn náà. Nígbà tí wọ́n mú rẹ̀ sí èyí tí èsè Nàìjíríà, èyí tí èsè fọ́nrín, wọ́n rọ̀ ó ti kọjá àdájì àpò sókè, wọ́n wá mú fọ́nrín, wọ́n wá dàlélé, wọ́n wá wọ́n náà kọ́kọ́ máa tọwọ́ bọ̀. À ẹ wo fọ́nrín lélẹ́ ìbá kòjọ́ wọ́ lọ sàlẹ̀. Àwọn tó ń gbé délé, àwọn ń ṣèrèsì, wọ́n kọ́ bọ́ ọ́lá kọ̀ọ̀kan, wọ́n ń gbádùn pé àwọn láì fọ́nrín. Wọ́n tún gbé ọmọ lọ́ọ́ ya agolo 3 ìrẹsì láti jẹ lálẹ́ ọ̀la, wọ́n tún dalẹ́ ọ̀la, wọ́n tún wọn agolo 3 fọ́nrín náà lọ́wọ́ ń bá àlejò bá wọn, wọ́n gbé lọ búráìsì wá. Ọlọ́run sáà sí ọmọ kí yóò sá sí àkùbá ìkú tó bù fọ́nrìn ní gbàjọ, ó tún gbàjọ, yóò tún kíbọ̀ fọ́nrìn ló tún bù. Ìgbà òdi bí wọ́n máa ṣe lẹ́yìn karùn-ún lòkúta bá dé.
أو تاجرا فاجرا.
Alábìlẹ̀ àwọn jìbìtì ní àwọn àwọn ṣòwò.
أو صانعا خائنا.
Àwọn oníṣẹ́ ọwọ́ lásìkò náà, kí ni wọ́n jẹ́?
خائنا.
Ká ìdá òun jàmbá ni wọ́n jẹ. Nígbà tí ọbọ̀ tó mọ́tò sí tẹ̀lé ọlọ́dọ̀ wọ́n gbọ́n mọ́tò bá lọ tẹ̀lé wọn lọ́dọ̀ mẹkáníkì ẹ̀ka lọ kájọ lọ́nà yóò wá pé ẹ̀sùn wájú náà nù, wọ́n wà lẹ́yìn mẹkáníkì ẹ̀ that block for conjunction. Bàbá tó ń wò lẹ́nu, òun wẹnu yíbo yíbo wa ní na 10,000. Gbogbo ntí mú síra 5,000 ní bá sọ ọlọ́ọ̀kà lọ sọ olójú rí ó tó ni. Àwọn ibo náà ti wá tí wọ́n ti mọ àwọn tí wọ́n tẹ̀lé wọn yóò ti sọ pé 10,000 na how much last? Na 10,000. Yẹn bá kó 10,000 fún tán, wọ́n gba 5,000 tiẹ̀, yóò tún wá gba owó sẹ́. Ànábìrin mi lọ tán, lílọ tí ń lọ yìí, ẹ máa rí tí wọ́n máa wà nù, yóò ti máa kọlura wọn. Oníṣẹ́ ọwọ́ jàmbá ní ọ̀pọ̀ nù.
أو شيخا غافلا.
Ẹ tún wá àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà gáfìlà, àgbàlagbà tó yẹ ká bá tẹ̀sùbà lọ́wọ́ ẹ̀pẹ́ Ọlọ́run ẹ̀ mo ti fà wọ́n ẹ̀yìn tí mo ṣiṣẹ́ yìí torí ẹ̀jẹ̀ ní Ọlọ́run, astaghfirullah, tó yẹ kọ́ mọ pé mọ́sálásí bí ọ̀pẹ́ mọ́sálásí àti sùpé nílé kọ́ mọ bẹ́ẹ̀ lọ́wọ́ nílé ẹ̀ wàá rí ma àwọn ni gáfìlà yọ fọnú fọ́ra, yọ gbàgbé gbàlùkì àmọ́ ayọ́ tó wá lọ wọ agbá ikú wọn làwọn àgbàlagbà tí wọ́n wá gbádà wọn wá ní wọ pátá wọn ní wọ̀ kan láàrin ọ̀dẹ̀dẹ̀ gbogbo àwọn ìyàwó ọmọ kí wọ́n máa rí bí kíní tí ń lọ tí ń bọ̀ kò tún wá ní ju agbádá ẹ̀yọ́ àṣà agbádá báyìí. Àgbàlagbà wọn àgbà àwọn aláàjì náà wọ́n lọ kíní máa lu kíní gbogbo àwọn ìyàwó ọmọ máa gbé àwọn aláàjì kíní máa ṣe àtó yìí ní bàbá ọkọ wọn.
إن دام هذا ولم تحدث له غيرا لم يبك ميت ولم يفرح بمولود.
Ah, Usman Danfodio díẹ̀, ó ní bí bá ń lọ báyìí, báyé bá ń lọ bí ti ń lọ yìí, gbígbà bá ń lọ bí ti ń lọ yìí. Ah, ń dà màá bá ń lọ báyìí.
إن هذا ولم تحدث له غيره.
Ẹ sì sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ, ẹ sì sọ fáyé, ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan wí, ẹ sì wí fáyé, kẹ́ ẹ fi yí nǹkan padà.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ẹ wí bẹ́ẹ̀.
لم يبك ميت ولم يفرح بمولود.
Bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀ kí nǹkan náà yí padà kókó láwùjọ, ntí ń já sọ̀rọ̀ jálàbí sẹ́gbọ́n táwọn afá wí. Bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀ kí nǹkan náà lè yí padà, làmúyúbù kàmáyé tó kò ní sí tí ọ̀sẹ̀ kù láyé táyé pé bẹ́ẹ̀ bá kú, a máa gbé alhamdulilayi, Ọlọ́run mọ̀ kú láyé. Wàlámù yóò fura bímọ olúwùdí, bẹ́ẹ̀ bá sì bímọ àní dùnú mọ́. Làmú yóò fura àní dùnú mọ́ bẹ́ẹ̀ bá bímọ. Ẹ tún bímọ nínú ìjà ń bì láyé tó nira yìí. Ẹ̀gbọ́n ní sìn, wọ́n tún ní wọ́n tó fi kówó iná tá à ń lò yìí bá. Wọ́n ní wọ́n ti fi kún ti gáàsì, wọ́n ti fi kún ti dísù. La ilaha illallah. Ọlọ́run ẹ̀rọ tẹ̀wọ̀ yín méjèèjì. Yàrá dùà àtàwọn tó bí àtòun náà, ọlọ́mọsà sísè wọn lọ́mọ àlùjánnà.
Àmín.
Yàrá dùà gbọ́gbọ́ jẹ́ rí oyè bí Buhari olókọ̀ méjì gùn yìí. Owó karosíìnì ọjà wálẹ̀, wọn làwọn tálíkà ní lò. Dísù ògè wálẹ̀, wọn làwọn tálíkà ní lò. Pẹtiróòlù ọrẹ wálẹ̀, wọn sá wọkọ̀ lọ́bì kan ìlú wọn ní tí wọ́n fi wọ mọ́tò làyìlà tó fi kúrò lérí, tó fi kúrò láyé tí àwọn gbélé rí oyè olókùn sí. Bá a ti àgbàdo ayé gbà náà, èlé lára dísù afẹ́ lè má fi sinwọ́ kọ́ gbà náà. Ẹ wá àwọn bàbá tá a sọ pé ṣé bàbá tóun náà ń pè bá òyòyò, àṣé òyòyò tí Buhari sọ bá náà pé ẹ òyòyò ìyà ń bọ̀, ìyà ń bọ̀, àti tí wí fún àjọ ní kiri. Ẹ bá mọ̀ ní mo là ń lọ làmúyùbù kámẹ́ẹ̀tàn wàlà yóò fọ̀rọ̀ hábì máa lùdí ẹlẹ́gbẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ìwà ń gbọ́ ọlọ́jẹ̀.
أو شابا فضيحا.
Àwọn ọ̀dọ́ tẹ́ tún máa wá rí fàdí àhánì. Gbogbo nǹkan mímu ní ọ̀rọ̀ wọn lọ́rùn. Wọ́n mú nǹkan títí wọ́n sì tún máa fọ́ sálángá lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì tún máa fi. Wàláyé làásì wọ́n ṣe.
La ilaha illallah.
Gbogbo nǹkan wọ́n mú rọ́bà. Èmi ò rí tí wọ́n mú táláyé lónìí. Tábà wá wá tí wọ́n mú tí wọ́n ò rí mọ́, wọ́n sì rọra fọ́ sálángá lẹ́gbẹ̀ẹ́ kan tí ìwọ́ jẹ́ báyìí. Wọ́n sì gbé wọ́n sì dáa yìí gbé tí gbogbo mádàmá yá. Nta maa rí láyé kí la wá rí tán. Ẹ bá fa kíni lọ́wọ́ tán mú lórí mọ́rúwá, tán bá gbé kíni mú lọ́wọ́ báyìí nínú mọ́rúwá, nǹkan kí nǹkan wọn gbé dání. Ó dùgbà tó bá larí mọ́lẹ̀ kí ẹ tó mọ̀ pé àti tí mo kìí sómi. Fanta lẹ́mọ̀ wúlò nǹkan mi, ó ti kó Fanta, àmọ́ kọ́lọ̀ Fanta ní òkè jáde. Bọ́lá wa lọ.
وهجولك خمرة إن كنت فتى كيف يسعى في جنون من أقل.
أو امرأة لا حياء لها.
Ẹ sì máa rá àwọn obìnrin kan la àhìyá laha. Wọn ò ní tijú mọ́. Gbogbo ń tà nẹ́bí wá dé. Gbogbo ń tà nẹ́bí sọ ti dé. Ẹ máa rá àwọn obìnrin kan. Ẹ máa rá àwọn obìnrin kan, wọn ò ní tijú mọ́. Tó ti pé ẹlòmíì Ọlọ́run kò ní àyè báyìí. Wọ́n tún wá mú ìpèdè mẹ́wàá tán mọ́ awẹ́ awẹ́ kìíní awẹ́ kejì ẹ̀ ní rí kankan. Lóde tòní àmúdi àtòní fọ́ ayé lójú. Ah, wọ́n fọ́ ayé lójú.
Dépò pé ẹ wo gan ń gbé yẹn mọ̀ pé òun ní àyà tó tún wá lọ wo búra kan, èyí wò ṣe déédéé ní tó gbé àyà ọwọ́ yọ ẹ bóde báyìí àà níbi ìyàwó ìyàwó bíi reception reception. Bẹ́ẹ̀ ìbá wa bọ́ bá kọjá lẹ́yìn gbélé yìí lọ́wọ́ pé láàyè dáa, irú eléré ibú obìnrin wo ni a ní? Bọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn wa ní ọmọ òfò wo ni a ní? Àmọ́ tó bá kọjá lọ́dọ̀ àwọn ọmọ kíláńgò, àwọn ọmọ oníkàlà ródò àbí Colorado àbí kíláńgò ni, inú wọn wàá dùn wọn ni kí leléyìí.
لا أياه لا لا أياه لا.
Bómi bá rí a ní ṣé mo lè wẹ́ ní kejì sí i?
أو امرأة لا حياء لها.
Bí bá lọ èmi ànábì sallallahu alayhi wa sallam. Ẹ bá ara obìnrin, àwọn obìnrin kan kò ní lójútì, ojútì tí ò ní sínú ọ̀rọ̀ wọn, kò ní sójútì fún wọn. Irú wọn ni wọ́n gbọ́ mọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ọkùnrin ọlọ́kùnrin sì ń bá wọn lásìkò, ọmọ sì ń sunkún lẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ ń ké, àwọn sì ń sin sáà nínú.
La ilaha illallah.
Ń bẹ láyé lónìí ló fi jásí kí gbogbo ọkùnrin tó níyàwó tí ó bá tọ́jú ẹ̀, ẹ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú ni. Ẹ tọ́jú ìyàwó yẹn, má jẹ́ kó ṣèṣe kúṣe. Níṣẹ́ lọ́wọ́ màpò tó yàwó ní kótó ni. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀ma sọ lóko nulẹ̀. Ẹ tọ́jú ìyàwó yín dáadáa. Bàbá wa tọ́jú ẹ̀, bá tún wá rìnrìn kùnrin kó wọn àtọ́ náà. Ẹ wáyé lónìí, ẹ obìnrin ti di méjì ìpín ni. Bí ìyàwó ilé ọba dúró dáadáa, tọkọ rẹ̀ kó fi rí rọ́ tọ́lọ́mùbá ní ọmọ kan bẹ́ẹ̀ kọ́mọ bẹ́ẹ̀ lóhùn káwọn ọmọ wọn pa àwọn lẹ́rìn. Tọ́ba lóhùn jáde kèéní ti tọ́sẹ̀ kan, obìnrin mi ti dé kọ́dà ẹni ọ̀fà ìfúlọ̀ mọ́tò fẹ́. Obìnrin tí bá bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ lónìí, faramọ́, dúró ti Ọlọ́run, máa sọ bọ́lọ̀ ń gbé sóhun rí mi, Ọlọ́run sóhun rí mi, ìyà ní jẹ yìí, a máa fẹ́ da àwọn ọmọ yìí lẹ̀, wá pa mí lẹ́rìn lára àwọn ọmọ mi. Ọlọ́run, Ọlọ́run èsè àyè sí bẹ́ẹ̀. Àmọ́ bàbá abílí, bọ̀dá Amos káfíńtà, bọ́dá wa láti ìbíríkì làátàlẹ̀.
Allah.
Ìwọ náà wá ń ṣe pé kí ni ń ṣe tiẹ̀ níta, èmi náà máa ṣe tèmi ni ọ̀rá rẹ̀ gbẹ̀yìn ayé.
Alihum madrasatun idha a'dadta.
Ń bọ̀, bá a bá ń sọ̀rọ̀ ọmọ nù.
Allah.
Bá a bá ń sọ̀rọ̀ ẹ̀tọ́jú ọmọ, ìyàwó là ń sọ̀rọ̀ rẹ̀.
ثم قال عكاشة.
Ànábì bọ̀rọ̀ débẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ukasha àwa sọ̀rọ̀ Ukasha yìí, òun ni gọ́gà nẹ́bí ṣe wá sí ìdágbére pé tọ̀. Ya ayyuhan nas taqu rabbakum inna zalzalata sa'ati shay'un 'azim yawma tarawnaha tas'alu kullu murdi'atin amma arda'at wa tada'u kullu zati hamlin hamlaha wa tara an-nasa sukara wa ma hum bisukara walakinna 'adhaba Allahi shadid. Ànábì ṣe
وما كان عندي مظلمة.
Ànábì wa tó àyà wọn tán. Oh.
Sallallahu alayhi wa sallam.
Lérí mímbàrí, lérí mímbàrí là nẹ́bí wa gbogbo ẹ ṣe kése, omi bọ́ lójú àwọn sàbí pé ẹ wá sí ṣé wá sí ìdágbére kọ́ lànàbí ṣe fún wa yìí, sànàbí
Sallallahu alayhi wa sallam.
Sànàbí lọ́kọ́ yìí, ànàbí ní ẹ̀yin sàbí.
ما كان عندي مظلمة.
Ẹ dákun, gbogbo yín, ẹni tí ń bá ṣàbòsí fún yín.
فليقم.
Òun tó ń kó dìde nísìn.
وليقتص مني قبل القصاص في القيامة.
Ànábì nùbá.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní man kana indi maslamatun falyakum walyaqtassa minni qabla al-qisasi fil qiyamah.
Ẹ ti bá sàbòsí fún yín. Ẹ lọ́gbọ̀n o, Ramadi Razaki gómìnà wa sọ̀rọ̀ béèrè bẹ́ẹ̀, èmi náà wà ní kànáà báyìí. Ẹ wá wòye tí ọ̀nà wọn. Ẹ lọ́gbọ̀n ọba ìlú, ǹjẹ́ wọ́n lè wí bẹ́ẹ̀? Ẹ wòye tí ọ̀nà wọn. Gbogbo àwọn sínétọ̀ wa, ǹjẹ́ wọ́n lè béèrè níta nàbí béèrè? Gbogbo àwọn olówó, gbogbo àwọn ọlọ́lá, ǹjẹ́ wọ́n lè béèrè níta nàbí béèrè?
Alaihi wasallam.
Kọ́dà àwọn àfáà kábẹ́rẹ́ lọ́wọ́ àwọn ọmọ akéwú pé ẹ̀dá kùtà mọ̀ ti fún lóyún o, ẹ̀ẹ́rì mẹ́jọ tí ọ̀nà o. Ẹ̀ẹ́rì nínú wọn ọ̀kan gbé ebi ń tẹ̀lé yìí, ẹ jẹ́ wí kankan, kí lẹ jẹ́ wí.
ما كان عندي مظلمة.
Ọ̀rọ̀ ká nẹ́bí ànẹ́bí ń dágbére ni. Tani mọ̀ sàbòsí fún nu fàlìyà kó dìde wọ́n yẹ kásìmínì kó gbèsè lára mi kọ́bílà lè kìsọ́ àti fìlẹ̀ kìyàmà kó tó dọ́tọ́ lọ́wọ́ mọ̀ gbèsè gbàlù kìyàmà.
فقام عكاشة.
Wàláyé kásà bá dáwọ́ báyìí.
أنا يا رسول الله.
Ó ní ìwọ ànábì ọ̀sàbòsí fẹ́mi. Gbogbo kálukú àwọn ọmọ sàbẹ̀ ariwo sọ pé ewu kálukú kíni ọ̀sàbòsí fẹ́mi.
ضربني ضربتني في الغزوة.
Ńgbà tá à ń jagun gásímà lọ́wọ́, ọ̀nà mi pẹ̀lú bilẹ̀kadìbì, pẹ̀lú pàpà tó fi máa nà ẹ̀sìn pé kọ́sáré ọ̀dà débi. Ànábì ní.
Sallallahu alaihi wasallam.
Má lọ bẹ̀ mọ́, ọjọ́ ti lọ ni. Ànábì ní Bìlá Bìlá ní náà lọ lé lọ mú ọ̀pá ni wá. Bìlá ó délé ànábì, ọkànlẹ̀ Aisha níta ó lé mi ní kí ló dé? Ọ̀là ànábì ní kí n mú ọ̀pá wá.
Sallallahu alaihi wasallam.
فقال فاطمة.
Fatima wa ní.
فاقتس مني يا عكاشة.
So ti bọ́ra wọn báyìí.
أكرمك الله.
Kí ni bàbá mi fẹ́ fi ọ̀pá sí? Bilali ní Ukasa ànábì béèrè pé ta ló ń sábòsí, kó dìde kó gbẹ̀san lára wọn kó tó dijọ́ tọ́lọ́ mọ̀ gbẹ̀san gbàlù kìámọ̀ tí wàhálà ó dé. Ó ní Ukasa sì dìde, ọ̀là nàbì náà. Ànábì wa ni lọ mọ́ ọ̀pá tó kù gangan ní kí n mú wa. Bilali bá gba ọ̀pá.
Ah, Allah.
Ọ̀rọ̀ pọ̀ mbẹ́ o, torí ọjọ́ lọ torí dáàbò dáa dìde. Àwọn ọmọ ọmọ ànẹ́bí, ọmọ Fatima tó bí fúnṣẹ́ dàálì, àwọn bá dìde. Àwa lọmọ ọmọ ànẹ́bí tó tọ́lọ́ fẹ́ gbẹ̀san lára yìí.
فاقتس منا.
Gbẹ̀san lára tiwa.
ثم قام علي.
Thumma qala Ali. Sẹ́yìn dàálì náà bá òun náà dìde ńlẹ̀.
فاقتس مني.
Ó ní ìwọ Ukasha, gbẹ̀san lára mi.
فقال عكاشة لا أريد ذلك.
Ukasha lèmi ọ̀fẹ́ yìí, ẹ̀yin lẹ́lẹ̀ mi. Gbogbo tẹ̀yìn rẹ̀ ni àwọn sábà ń sunkún ni.
La ilaha illallah.
Igbá yẹn lómi yẹn ní ìbọn hey, kìlàfẹ́ kẹlu ni o sì lánàbì lọ́ọ́ náà yẹ wọn fẹ́ nìkan.
Allah.
فقال عكاشة ضربتني وأنا عاري.
Ibo tó yá, àrẹ́bì ní ọ̀yá wà nà mí a oníjọ́tọ̀ nà mí ìwé o.
Sallallahu alaihi wasallam. Ah, la ilaha illallah.
Ẹlòmíì tún dọ́wọ́ bó tún kú pé a dọ́rọ́ tẹ́lẹ̀ wàá dà áàrì níjọ́tọ̀ nà mí ti wí a ìwọ. La ilaha illallah.
La ilaha illallah.
فنسى النبي ثيابه.
Ilé tẹ́rù ànẹ́bì Anabi fi lélẹ̀, anabi bọ́ aṣọ, anabi bọ́ kalẹ̀.
وقرب عكاشة إلى النبي، وقرب عكاشة إلى النبي.
Ukasa kó omi tọ́ wa, ọwọ́ súnmọ́ anabi báyìí pẹ̀lú kíní lọ́wọ́. Kí ló wá kàn?
فقبله.
Ń súnmọ́ anabi dé, ojú ọ̀pálẹ̀ ọwọ́ àmọ́ anabi ni.
فقبله.
Wakọ̀ balawu ìwọ̀n kìsì anabi.
Allah. Rabbi innal huda hudaka waya.
Rabbi innal huda hudaka wáyà.
Rabbi innal huda hudaka waya.
Tika nurun tahdi biha man tasha.
Nurun tahdi biha man tasha.
Alibanu zika wal ibadata wal khal وتتف له هذا نجبا فرأينا ورأينا ورأينا ورأينا
صلى الله عليه وسلم.
فاهتدينا.
ورأينا آيات
فاهتدينا. وإذا الحق جاء زال المراء.
وإذا الحق جاء زال المراء.
Ìbò ajẹ́tùmọ̀ bí.
أكرمكم الله.
Ó di ma nẹ́bi.
الله عليه وسلم.
Ó kìsì ànẹ́bi.
الله عليه وسلم.
Ariwo sọ.
الله عليه وسلم.
Ó kìsì ara nẹ́bi.
صلى الله عليه وسلم.
فقال النبي من أراد أن ينظر إلى أهل الجنة.
Anabi wa ni tọ̀ gbogbo ẹ̀yin sàábì ẹni bá ń fẹ́ láti rí ọmọ àlùjánnà.
فلينظر إلى عكاشة.
Ukasa ni ẹ wò.
فقال عكاشة.
Ukasa náà tó wá ń sọ̀rọ̀.
كيف يكون ذلك الزمان؟
Ó tún wá síbẹ̀ wọ́n. Ibi àti lọ ọ̀rọ̀ rẹ̀ ọ̀yá yìí ọlọ́jẹ tọ̀ Ukasa lọ́tà ló tún wá sọ gbọ́rọ̀ tẹ́ ń gbọ́ yìí. Ah, òun náà wá ní ànábì bó o ní ìgbẹ̀yìn ayé tó wí, ìgbẹ̀yìn ayé tó wí, bó o ní ó ti rí.
فقال النبي.
Gẹ́gẹ́ ànábì wa dànù.
يكون في قوم.
Àwọn àjọ kan wà nínú ayé jọ́nà.
يصلون.
Wọ́n máa kírun.
ويصومون.
Wọ́n máa gbààwẹ̀.
ويقرؤون القرآن.
Wọ́n máa ké Kùránì.
ولكن أكفونا.
Ibi mọ̀sọ́dé mọ́dà dúró bẹ̀.
فاعلموا.
Abẹ́ lọ́mọ.
لا يستقيم الماء والنار.
Omi àti iná àwọn ò lè jọ gbé papọ̀.
في إناء واحد.
Ẹ mú náà ẹ fọ́ sínú àpáàdì kan, ẹ wá mú mi náà ẹ bù sí i, wọn ò lè jọ gbé papọ̀ nígbà kan.
كما لا تكونوا حبيب الله.
Gẹ́gẹ́ bí wọn náà ò lè jẹ́ olólùfẹ́ Ọlọ́run àìjọ Ọlọ́run.
إلا بالإخلاص.
Àyàfi pẹ̀lú mímọ́. Ibi mọ́ba dé níjọba ìjọ tó máa bọ̀ á tún máa gbé. Ìrọ̀lẹ́ ayé, ìrọ̀lẹ́ ayé, ẹ̀wọ̀ bí abádédé. Ìjọba náà àwọn afá àwọn èkúra wọn. Sẹ́rọ̀lẹ́ ayé dìde, ẹ jẹ́ àkọ́kọ́ mú example ní kí tó ṣe rábàdà nísìnyí. Ìrọ̀lẹ́ ayé dé àbí òde, àwọn afá àwọn kúra wọn yìí. Ẹ lè rí bẹ́sí. Bẹ́ẹ̀ tí ń rádá rí pé ọ̀kan bẹ kọjú àfin báyìí, kò sì jọ pé àfin ni, kò jọ pé yẹn pupa ni, kò jọ pé bóra ni, ẹ ọ̀rọ̀ máa kọ́ lẹ́nu báyìí. Bí ó ti máa tọrọ èébú tó bá fa kò sí ní wá ẹ̀ ń tí ọ̀dà lóhùn ní wa. Ẹ dákun.
Ta ló pẹ́ ilé ìlú ayé ni tẹ́ bá dáa ló. Ẹni ọlọ́run ọ̀ràn tó fẹ́ràn rẹ̀ ṣẹ́. Ẹ wá wòye ẹgbẹ́ gbà, ọmọ bàbá ń búra wọn, ọmọ ìyá ń búra wọn, ẹbí kan náà ń búra wọn lérí kìíní àgbákàtà ń gbègì bó la wá ń lọ. Torí náà ẹ máa bọ̀ wá gbọ́ ìrọ̀lẹ́ ayé tó sẹ́kù bí mo dé yìí wà á dijọba jọ ọlọ́run ò ní pa wá.
Àmín.
آمين.
Ajẹ́pọ̀ bí. Al-Fatiha.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ máa dàní ẹ̀ ni o.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Alhamdulillah.
الرحمن الرحيم.
ربنا هب لنا من
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
حلالا
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
والدي Ẹ wá sí àmín lókè.
آمين.
Ìgádọ́là tó gbé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kọ̀lọ́ bá múdú rẹ̀ mi o, òní wá sí àgbáyé àbá mi dáadáa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.